Òun fẹ́ gba ilẹ̀ ní Ìdògún fún ẹgbẹ́ wọn tó wá láti Amẹ́ríkà àti àwọn èèyàn wa ni wọ́n á ṣẹ̀ṣẹ̀ wá mú wọn lọ sí ibi ilẹ̀ náà tí wọ́n fi fún wọn nílẹ̀ ní etí ọ̀sẹ́. Lẹ́yìn ìgbà tí wọ́n fún wọn nílẹ̀ létí ọ̀sẹ́, wọ́n á ní kí ni àwọn onílẹ̀ fẹ́ gbà ní olórí wa gbà ní a fún ó láwọn ò gba nǹkan kan ní táwọn máa rí láéláé làwọn fẹ́. Ó ní kí wọ́n kọ́ ilé fún àwọn hall ni wọ́n bá fún wọn ní ilẹ̀ níbẹ̀ ni wọ́n bá kọ́ hall fún wọn níbí. Ó ní ìyẹn jẹ́ àpẹẹrẹ rere fún àwọn jù pé ká gba owó. Bí wọ́n ti ṣe bẹ̀rẹ̀ nìyẹn.
Ara kò kà kàn tá.
Ọ̀tá ń jẹ́.
Òpò lè fọ́.
Mo jẹ́.
So ìgbà tí ọ̀rọ̀ ilẹ̀ dẹ̀ wáyé tí bá pé ẹ ká gbowó ẹ̀ ni ẹ má gbowó ẹ̀, ẹ jẹ́ àfi kọ́ọ̀lù ní ká má gbowó.
Gbé ibi rẹ sókè.
Gbé rẹ sókè.
Ẹ̀nẹ́ wa tó dé ẹ̀tọ́ àjọ pé nígbà tẹ́ ẹ dé yìí o, àwọn oríṣiríṣi nǹkan ó tún bẹ̀rẹ̀ o, omi tàbí oríṣiríṣi nǹkan àǹfààní mìíràn ó máa padà dé bá wa, àwọn ìlú tó gbà.
Tí ẹ ṣe ìdè àdúgbò wa, ìdí tí àwọn ọ̀dọ́ wa fi yarí pé àwọn ò ní kópa ni pé àríyànjiyàn ṣẹlẹ̀ nípa ọ̀rọ̀ ilẹ̀ tí a fún àwọn àjọ yìí. Àwọn ọ̀dọ́ ní pé ṣíṣe ni ó yẹ kí a ta ilẹ̀ yìí ká gba owó wa kí a pín lé àárín ìlú. Ṣùgbọ́n àwọn àgbà sọ pé tí a bá gba owó yìí tí a bá pín lẹ́ẹ̀rín ọ̀sẹ̀ kan, wọ́n á rí èèyàn tá ti parí tiẹ̀ tá ti ná tán. Pé ṣùgbọ́n kí àwọn èèyàn wọ̀nyí kán kọ́ hall yìí fún wa, pé eléyìí máa jẹ́ ogún ayérayé tẹ́ pé àwọn ọmọ wa lẹ́yìn wà látọ́ adé bá tó àmì máa fi rántí pé à nígbà báyìí báyìí tí àwọn báyìí báyìí wá sí ìlú Igbósì òní hall yìí wá sáyé, ṣùgbọ́n a lè tọ́jú owó sílẹ̀ di àwọn ọmọ wa lẹ́yìn wá ọ̀la. So wọ̀nyí ló fa ìfàsẹ́yìn tí àwọn ọ̀dọ́ fi kọ́kọ́ kópa nípa ètò iṣẹ́ yìí.
Ó tẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ́ bẹ̀rẹ̀ àti bẹ̀rẹ̀, àwọn brọ́dà mi ló máa ń lọ, àwọn ẹ̀gbọ́n mi máa ń lọ. Láì pé nígbà tí mo wá rí pé nǹkan tó ń ṣe yẹn ó jẹ́ nǹkan tí mo máa rí nǹkan gain lára ẹ̀. So mo wá join wọn. Wọ́n ṣe wá kọ́ wa fún nǹkan bíi 7 months.
Ṣùgbọ́n nígbà tí àwọn tó ń wá tó ń mú ìròyìn bá wọn nílé pé ah ètò yìí fún ìdàgbàsókè wa máa ní kì máa ṣe fún àwọn àgbàlagbà pé àwọn ọ̀dọ́ gan ló máa jàǹfààní ẹ̀. Nígbà yẹn ni iye wọn wá sí díẹ̀díẹ̀ tí àwọn kọ̀ọ̀kan nínú wọn wá títí tí ìgbà náà táwọn díẹ̀ náà wá tó tún lọ mú ìròyìn padà lọ bá wọn nílé. Bẹ́ẹ̀ làwọn náà gan tó wá sọ pé ah ẹ jẹ́ á gbàgbé ọ̀rọ̀ ẹ̀yìn o, ìkan tẹ̀síwájú leléyìí o, ìkan ìgbéga leléyìí o, ẹ jẹ́ á parapọ̀ ká ṣe iṣẹ́ yìí. Wá sọ pé ah ẹ jẹ́ á gbàgbé ọ̀rọ̀ ẹ̀yìn o, ìkan tẹ̀síwájú leléyìí o, ìkan ìgbéga leléyìí o, ẹ jẹ́ á parapọ̀ ká ṣe iṣẹ́ yìí.
Ipa tí. So ẹ yà ká.
Nítorí náà, ẹ má ṣe jẹ́ kí ẹ̀ṣẹ̀ kí ó jọba nínú ara kíkún yín tí ẹ ó fi máa gbọ́ ti.
A mọ̀ pé àti kó nǹkan jọ a máa ṣòro wá lórí tútù ṣòro kó jọ. Tó bá pẹ́ tó bá dùn, ó dájú pé ó pẹ́ kó má dùn, Ọlọ́run jẹ́ kó dùn.
So àwa náà, èmi náà fúnra mi, mo lè sọ pé mo gain nǹkan tó pọ̀ torí time yẹn mo kàn máa ń gbọ́ nípa AIDS, mi ò tí ì rí ìwé kan pàtó kà. So a ṣáà lọ, a lo ọjọ́ kan, wọ́n kọ́ wa nípa AIDS, then wọ́n fún wa ní àwọn ìwé, wọ́n kọ́ wa necessary thing tó tún jọ mọ́ ti Christian. Tí mo dẹ̀ délé náà tó jẹ́ pé tí mo tún dé school, tí mo tún lè sọ fún àwọn friend mi tí wọ́n dẹ̀ attend sí mi. Nǹkan tí mo ní sọ ni pé program yìí ó jẹ́ program tó dáa, tó dẹ̀ mú development bá ìlú.
Bọ́ bá jẹ́ bí ọjọ́ 5 ọjọ́ 7, anya. Ó di gàrí.
Ó di gàrí ẹ rí.
Ẹ gàrí tiẹ̀ rà.
Ok, ẹ rí.